Yeah. Still me on the mic, oh. Still boy, got a boom. The best rapper speak.
Sakata gbára. Baba God, ẹ̀dẹ̀ wáyà azami. Mo ti sẹ́ndẹ̀ látànà, ẹ tètè bá mi ṣe tèmi. Ṣebí na you do for this guy, na you do for that guy. Má jẹ́ kí tèmi gbẹ̀yìn, ẹ bá mi ṣe tèmi fast fast. Owó tó ń dẹ́rù bòṣì jọ, owó àpèkánukò. Kọ́fẹ́ pé kọ́ lè pè tán, kí n máa fi ké gbowó everyday, kí sọ́dà bòbò tán. Tó ṣì bá fẹ́ tà láti dọ̀bù cross kó kábùkù jọ.
I dey pray, I dey pray. Bàbá bá mi ṣe tèmi, kó má rí tó bá kan tèmi. Ní transaction máa bust, kó má rí kí ló fi ṣorí. Kó lọ sódò kó lọ wẹ̀rí, mo mọ̀ kó má ṣíjú àánú wò mí. Bàbá bá mi gbẹ́rù mi. I dey pray, I dey pray. Bá mi ṣe tèmi, kó rí mi má ṣe tako mi. Kí update mi má lọ máa cast, kí transaction má lọ máa bust. Tó bá ti kan tèmi, kó má di páyé ló ń ṣe mí. Bàbá bá mi gbẹ́rù mi o.
So many things japa lọ́rùn mi. Mo fẹ́ lówó tọ́jú mọ́mì mi.
Owó ló ń jẹ́ baby I love you. Owó ló ń jẹ́ baby I love you.
Down on my knees, God, I'm knocking your door. It is written in your book that if I seek, you go give. Mo ti ń kọ́lẹ̀kùn tipẹ́, bàbá wa ṣílẹ̀kùn jọ. And all of my trespasses, I dey pray you forgive. Ha! Save me from the dangers of life wey you foresee. Kí n má sọnù sínú quest mi yìí bí tọ́jú sí. Àwọn arógo ṣáájú ológo kí wọ́n má lọ fọ̀ sí. Kọ́ má lọ fògo mi dùn mí kí má má kígbe bò sí. Mo jẹ́ loading àbí wáyà àbí kí n ṣe hook up dating. Kówó wọlé sínú PayPal àbí cash app steady steady. Make everything very early. Kí chicken mi pẹ́rí pẹ́rí. Kí story mi yacht kémi náà máa gbóná fẹ́lifẹ́li.
I dey pray, I dey pray. Bàbá bá mi ṣe tèmi, kó má.